Ọ̀tá ni máa ń fa ogun, Sátánì máa ń fa ogun, ẹ̀ṣẹ̀ máa ń fa ogun. Kí ló mógun jọ? Mo fẹ́ kó o ronú sí i, kó wá wò pé Olúwa, báwo ní ṣe bọ́? Ọ̀nà àbáyọ náà ni pé kó o fọ̀rọ̀ rẹ lé Jésù lọ́wọ́, fọ̀rọ̀ rẹ lé lọ́wọ́, fọ̀rọ̀ rẹ lé lọ́wọ́, yóò yanjú ẹ̀, ó máa ṣe. Gbàtọ́ ní lè gbàdúrà lórí ogun tó ń jọ, ogun tí ò ní pẹ́ ni. Gbogbo ẹni tó gun jà nú ayé, ogun ò ní pẹ́ tán, torí wọn ìjagun lọ́run, ayé náà ti ń jagun. And then ẹni tó ń fogun jẹ̀ náà, ó ṣe ń fogun jẹ̀ ló náà rí wàhálà. Bó ṣe ń rọ́jù, ìwọ náà mọ̀ ń rọ́jù, ọmọ àtó bọ́ lọ́wọ́ rẹ̀, because ẹni tán lé kó mọ̀ dúró o, torí bí ṣe ń rẹ ẹni tí ń lé ní ṣe ń rẹ òun náà, bí ṣe ń rẹ ìwọ tán lé ló ṣe ń rẹ ẹni tí ń lé ọ. Ṣé number 1 ni ó ń lé bàbá rẹ? Ṣé number 2 ni ó ń lé bàbá rẹ? Ṣé number 3 ni ó ń lé ìyá nídìílé ìyá nídọ̀ ìyá rẹ tí wọ́n á gbógun tì ọ́? Sógun àkọ́bí ni, àbókù number 2, àbí tàbí gbẹ̀yìn, àbí number 3, àbí number 4? Dé nọ́mbà kí nọ́mbà tó belong sí, Olúwa ó paná ogun náà. Gbogbo ogun tó lòun ní jẹ́ gòkè, Olúwa ó paná ogun náà. Ogun tó lọ́dún ò ní dùn fún, Olúwa ó paná ogun náà. Ogun tí ń fa àìsàn bọ́jà, ọfà òkùnkùn fa àìsàn, Olúwa ó paná ogun náà. Ogun kò lẹ́mìí o, kò lágbára o. Ó bá ṣe pọ́ngun lé lógun ṣe máa ń pẹ́nu ayé ẹni. Mọ́ pọ́ngun lé mọ́, rí bí ẹni pé kò sí nǹkan tí ń ṣe. Tó bá ti rí gbogbo bí ṣe ń bọ̀ níjọ́ tó jọ bọ̀ níjọ́ mọ́, wàá rí pé ìyípadà máa dé, ògo dẹ̀ máa dé. Ó bá àánú pàdé o. Wọn ò ní fọmọ pọ́ lẹ́kún, wọn ò ní fogun ọmọ jọ, wọn ò ní fogun ọjọ́. Tó bá dẹ̀ ti fi ń jọ, Ọlọ́run ó tú ọmọ yẹn sílẹ̀, Ọlọ́run ó tú wọn náà sílẹ̀. Ogun ọfà òkùnkùn wọn ò ní fi jà ọ́, ọfà ikú wọn ò ní fi jọ, gbogbo ogun àìsàn kò gbóògùn wọn ò ní fi jà ọ́. Ọlọ́run ó wá fààyè gbà ọ́ láàyè rẹ, Ọlọ́run fààyè gbà ọ́, Ọlọ́run ó ṣílẹ̀kùn àánú fún ọ, ọ bọ́ lọ́wọ́ ogun. Ogun ọ̀tàn á kọrin hallelujah, á dúpẹ́, á yìn lọ́run. Gbogbo wa pátá láàjọ lọ́pẹ́. Ọdún yìí, ọdún ọpẹ́ ni ó jẹ́ fún gbogbo yín, ọdún ayọ̀ ni ó jẹ́ fún gbogbo yín. Gbogbo òníra àtìpọ́n tó wà ní ọdún yìí ó ti lọ lórúkọ Jésù. Kò ní báyé yín múlẹ̀ mọ́, kò ní báyé yín gbé. Gbogbo ẹ̀yin èèyàn, ogun wo ló ń jà yín? Ẹ tú àṣírí ẹ̀ fọ́lọ́run, ẹ tú àṣírí rẹ̀, ẹ jẹ́ kọ́lọ́run ó tú àṣírí ẹ̀ nú ayé yín. Ilẹ̀kùn ọ̀dẹ̀ ṣí, ọ̀rọ̀ yín ó dayọ̀, ìbùkún wá wá wá, àánú dìde fún yín. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.